Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ ti ń sunkún ni, ẹ sì lè sọ̀rọ̀ báyìí. Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Ọlọ́run ó gbà yín, yóò là yín kúrò nínú ìṣòro yín. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ lè sọ̀rọ̀ díẹ̀ báyìí? Hmm?
Sọ̀rọ̀.
Ẹ má dàpọ̀ ara yín o. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sá.
Ẹ gbẹ́nu sí dáadáa. Bó ló ṣe ṣẹlẹ̀?
Bó ṣe ṣẹlẹ̀ ni pé
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbọ́ o.
Tí ó pé 6 years tí èyí ẹ̀gbọ́n, ìgbà tó pé 6 years ní pé Ó ń tiro ẹsẹ̀, kò lè gbé ẹsẹ̀ lélẹ̀, yóò máa fi orí ẹsẹ̀ rìn.
Ọmọ tó jókòó lé wọn lẹ́sẹ̀ yìí.
Mo tiẹ̀ tún máa ń nà, mo tún tọ́ ní bíléèdì ní ẹsẹ̀ lọ́jọ́ kan pé bóyá ó fi ń ṣe Oge ni.
akọni.
Mo sá ẹ̀yìn ìgbà náà, àwọn ìsáà sọ pé kí n lọ sí hospital. Mo sá lọ sí Adéọ̀yọ́. Ìgbà tí mo lọ sí Adéọ̀yọ́, wọ́n fún mi ní lẹ́tà pé kí n máa lọ sí UCH. Mo sá lọ sí UCH, wọ́n ní pé ká ṣe àwọn àyẹ̀wò. A sá ṣe àwọn àyẹ̀wò tí tá a lè ṣe títí tí wọ́n ní kí n máa mú wá fún physiotherapy. Mo sì lọ títí títí kó tó di pé kòrò dé. Ìgbà tí kòrò dé, wọ́n ní pé wọ́n ní oore ọ̀fẹ́ àti dá wa lóhùn ní ọjọ́ tá a lọ. After ìgbà yẹn ló wá lójú pé ó jókòó. Ìgbà náà, ẹ̀yìn ìgbà náà ni mo tún ti wá rí i pé àbúrò rẹ̀ tí mo wá bílé náà, òun náà ti bẹ̀rẹ̀ bóyá òun náà ṣe ń rìn, bóun náà ṣe ń tiro ẹsẹ̀, òun náà ti ń tiro ẹsẹ̀, kò lè gbé ẹsẹ̀ lélẹ̀ mọ́. Kó tó wá di last month yìí wá ni òun náà wá jókòó tí ò lè dá dúró débi pé yóò rìn mọ́. Mo wá fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣalábàárò mi lórí àwọn méjèèjì bí wọ́n ṣe rìn padà tí àbúrò wọn tó jẹ́ lẹ́ẹ̀kẹta tó náà sì tún ní rí irú rẹ̀ lórí rẹ̀ ló jẹ́ kí n wá kọ́ ọmọ Nàìjíríà ṣalábàárò mi.
Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó dà pé ẹkún tí arábìnrin yìí ń sun ni ò jẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ wo àwọn ọmọ méjèèjì tí wọ́n jókòó ńlẹ̀ yìí. Ẹ̀gbọ́n ó ti pé ọmọ ọdún mélòó báyìí?
13 years.
13 years.
Ọjọ́ Thursday.
Ọjọ́ Thursday tó ń bọ̀ yìí ní ọ̀tún ìjọ mẹ́rin ní ó pé ọmọ ọdún 13, 13 years. Ìgbà tó wà ní ọmọ ọdún 6 ilẹ̀ ń ṣàkíyèsí wípé ó ń tiru ẹsẹ̀, ó dàbí àbóge ni, àbóge ni, àbóge ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. Ẹ gbé lọ hospital, ló di pé ẹ gbé lọ Adéọ̀yọ́, wọ́n ní kẹ́ ẹ máa lọ UCH. Láti bẹ̀ ó di pé kò lè dá dúró mọ́. Ó dẹni tí ń jókòó, ó dẹni tẹ̀ ń gbé káàkiri títí títí láti ọdún náà títí di àkókò tí a wà yìí. Ọmọ ọdún 6 nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Ìgbà tí àbúrò tẹ bílé tó jẹ́ ọkùnrin náà tẹ bílé, oṣù tó lọ ìlòun náà pé ọdún 6, àbí? Ìgbà ní òpó ọdún 6?
Rárá, òun ti ó ti pé ìgbà tóun náà pọ́dún 6 ni.
Ìgbà tóun náà pé ọdún 6 lòun náà bẹ̀rẹ̀ sí ní tiro.
Ó farahàn ní Òun ó pé, yóò pé 12, 11 years.
Yóò pé 11 years.
Ní ìjọ birthday yín.
Èwo? October.
October
9, October 9 gangan, wow.
Òun ni ó pé 11 years.
October 9 ni ó pé 11 years, ṣùgbọ́n gbà tó ti wà lọ́mọ ọdún 6 lẹ ti ń ṣàkíyèsí òun náà tún ti ń tiro.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti ń rìn, ó ti ṣe bákan, ṣùgbọ́n ní oṣù tó kọjá yìí, April, lòun náà jókòó, lòun náà ò lè dìde mọ́. Allahu akibaru. Ah! Ọmọ mélòó lọ́lọ́run jọ̀ǹda fún yín?
Ọmọ mẹ́rin náà ni.
Àǹtí wọn nu?
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin mẹ́ta ló tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkùnrin méjì tẹ́ bí tẹ̀lé wọn lórí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò wọn, ọmọ ọdún mélòó lòun?
Òun náà ti pé 6 years.
Òun náà ti pé 6 years báyìí. Ẹ̀rù wa ń bà yín kó má jẹ́ pé n tí ń ṣẹlẹ̀ sọ́kùnrin àkọ́kọ́ sọ́kùnrin ẹlẹ́ẹ̀kejì kó má ṣẹlẹ̀ sóhun náà.
Kó má tún ṣẹlẹ̀ Bẹ́ẹ̀ni.
Daddy wọn kọ́?
Daddy wọn wà.
Ṣé kò sírù nǹkan báyìí nínú ìran bàbá wọn?
Wọn mi gbọ́ pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ wà nínú ìran bàbá wọn.
Inú tiyín kọ́?
Mi gbọ́ rí.
Ẹ gbọ́ rí. Ọmọkùnrin mẹ́ta Ọlọ́run fún yín.
Bẹ́ẹ̀ni sà.
Méjì inú wọn wọ́n ti dágúnlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ ń gbé wọn kí báyìí ni.
Mo ń gbé wọn kiri.
Wọn lè dá dúró, wọn lè dá rìn, wọn lè dá ṣe nǹkan kan.
Nǹkan kan tó bá fẹ́ yàgbẹ́, máa gbé wọn lọ ní, tó bá fẹ́ tó, máa gbé wọn lọ ní.
Ah! Àbíamọ ń dààmú. Subhanallah, subhanallah. Ọlọ́run, títóbi rẹ o, títóbi rẹ o, títóbi rẹ o. Ọlọ́run tí ò ní kọ́sítọ́mà, Ọlọ́run tó jẹ́ pé kò sára tí ò lè dá. Kí ló sọ fún yín lọ́sípítù?
Nǹkan tó sọ fún wa lọ́sítà ni pé iṣan wọn ni ò lágbára.
Wọ́n ní iṣan wọn ni ò lágbára, àtàkọ́kọ́ àtẹ̀kejì.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí wàá lọ sí ìkẹta náà? Ẹ ti lọ sí bí àwọn series of tests fún ọmọ kẹta?
Òun ò ṣe rí torí mi mú dé hospital ní tiẹ̀ bọ̀. Àwọn méjèèjì yìí, mo ṣe genotype fún wọn, èyí làwọn méjèèjì. Èyí lèmi náà, èyí sì ní daddy wọn.
Genotype, àmọ́ iye SS tí ń rìn kí ayé tí ń ṣe tó Tí ó tún máa tí ó tún
Wọn wà kí n sick. Lẹ́yìn nǹkan tó ṣe wọ́n yìí náà ni wọ́n èsì sick. Tó làwọn bá ti gbóná, tí bá ti lo paracetamol fún wọn, ó ti parí síbẹ̀ ni.
Ah! Ọmọ ọdún 13 kan àtọmọ ọdún 11.
11.
Tábìyàmú rí ọmọ rẹ̀ tínú ọmọ adùn pé yẹ á Ọlọ́run, àmọ́ mi mà ti ń dọkùnrin bọ̀, àmọ́ mi mà ti ń di baálé bọ̀. Àkókò tọ́bi amọ́ máa ń fi ọmọ rẹ̀ yangàn, bá a mú gbá, bá a má wo wá, lọ bá ń ra ewédú wá, lọ bá a mú yọ̀ wá, lọ bá ń ra magí wá, lọ mú kinní kan wá. Àkókò yìí náà ni àkókò náà tó wá rèé lábìrin tó ń dààmú kí lórí ọmọ. Kò sí ní tágbára Ọlọ́run ò ká, kò sí ní tí ò lè ṣe. Ìkẹta ò ní rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn méjì tó wà tó sì wà lórí ìjókòó yìí náà, kí Ọlọ́run ò lè ṣe? Ọlọ́run dára rẹ̀ inú ayé wọn, Ọlọ́run dára rẹ̀ inú ayé wọn, Ọlọ́run dára rẹ̀ inú ayé wọn. Ọkọ yín kọ́ báyìí, bò lọ́wọ́?
Wọ́n wà lé.
Ọmọ pẹ́ ń bọ̀ wá bí.
Ọmọ.
Kátó kátó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ.
Ó wá yẹ ká tètè lọ ṣe àyẹ̀wò fọmọkùnrin ìkẹta náà o. Kàn yẹ kẹ́ yẹ ẹ̀sán tiẹ̀ náà wò, tó bá jẹ́ pé ó ní ní tó yẹ kẹ́ ẹ fi máa lò láti má jẹ́ kí tiẹ̀ náà rí bẹ́ẹ̀, ká tètè gbégbèsè lórí ẹ̀. Àwọn méjèèjì náà tún wá rèé. Ọlọ́run ó ṣèyanu, ìyanu Ọlọ́run ó ṣẹlẹ̀. Ẹ má sunkún mọ́, ẹ ti dààmú pọ̀.
Mi lè ròyìn ìdààmú tí mo ti dá tó.
Ẹ lè rò tán. Ẹ lè ròyìn tán, àfi kẹ́ ẹ rí dùnú ara wọn lókun ni yóò jẹ́ fọkànbalẹ̀ fún yín. Ọlọ́run sì dùn yín nú lórí wọn, yóò pa yín lẹ́rìn ayọ̀ lórí wọn. Ẹ ti gbọ́. Ẹnì sọ́ńtà, ẹ bá ń kó wọn sọ́ńtà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.